Different modes of transportation system ló wà nílùú yìí. Tram lélẹ̀ ń jẹ́ èyí tó ń lọ yìí, tram ló ń jẹ́, tram ló ń lọ yẹn. Ẹ lè decide láti wọ bus, ẹ lè wọ tram, àbí kẹ́ lọ lórí ferry. Orí ferry, ibi tí wọ́n ti ń wọ ferry lélẹ̀, ibi tí wọ́n ti ń wọ ferry là ń lọ yìí. Ẹ jẹ́ ń sọ Gẹ̀ẹ́sì. They have three, there are a lot of different modes of transportation. You can go on the road, on the train, on the tram, or on the ferry. Lórí omi, ferry. Àbí ferry. Ẹ a lè pè ní ferry. This is Koiki Media representative reporting for Koiki Media Live. Ẹ orí omi nìyẹn. Ẹni tó bá dẹ̀ fẹ́ gbé kẹ̀kẹ́, kẹ̀kẹ́ náà wà. Ibi tí wọ́n ti ń gbé kẹ̀kẹ́ nìyẹn. Kò ságbèrò ń bí o. Kò ságbèrò ń bí báyìí. Owó gbọ́dọ̀ wà lórí káàdì ẹ àbí kó lo phone application ẹ, phone apps láti fi gbé. So kẹ̀kẹ́ lélẹ̀ fẹ́ni tí ò bá fẹ́ rìn àbí tí wọ́n bá fẹ́ wọ mọ́tò, wọ́n á gbé kẹ̀kẹ́. Ah, kẹ̀kẹ́ nìyẹn. Ṣáwọ́ tá àti ẹ̀ tí lọ́nà tó dáa, bicycle lane náà dẹ̀ lélẹ̀ la fẹ́ máa sọ pé a fẹ́ implement kẹ̀kẹ́ àti ní títì tó dáa dáadáa. Ṣùgbọ́n tá a bá ti dórílẹ̀-èdè tiwa, gbogbo ẹ̀ la máa ṣe. Growing up way back in Apapa, I know we used to have a park way back then. We used to live in Park Lane, so we have a bicycle. We always ride our bicycles in the park. Gbogbo memory yẹn pé kò tiẹ̀ gbé bicycle kó gùn lọ sórí, kó lọ sí park, kò sí ẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò tiẹ̀ ń ṣe orílẹ̀‐èdè, ìlú tí wọ́n so pọ̀ tó ń jẹ́ Nàìjíríà, kò sí yẹn. So this is a park. Park nìyẹn. Ferry yẹn ti gbéra ni, mi ò bá fi hàn yín, ó ti gbéra lọ. So kó dẹ̀ tó padà, that's another 40 minutes. Tí bá dẹ̀ ṣì wà ń bí, definitely màá fi hàn yín. Màá ní láti touch kí n kàn wọlé kí n lè fi hàn yín bó ṣe ń wọ̀. Kò sí gìrìgìrì, kò sí pé agbèrò kan máa ṣe, ìwọ ti gbọ́dọ̀ fowó sórí káàdì ẹni. Tó bá dẹ̀ jẹ́ the electric scooter náà ni, scooter náà wà. Ìjọba ti ṣe gbogbo ẹ̀ síbẹ̀ fáráàlú. O ò nídìí láti lọ́kadà àbí kò ní kẹ̀kẹ́ ńlé ẹ̀. Èyí tíjọba ti ṣe ti wà. Ibi tó máa ti scan ní code nìyẹn, tó máa scan. Tó bá dẹ̀ ti scan ẹ̀, wàá gbé kẹ̀kẹ́. Merhaba, ne kadar?
Uygulamadan kiralıyorsunuz.
Ha, tamam.
Ne kadar abi?
5 lira.
5 TL.
5 TL.
5
Ama para, kart,
Uygulama.
Evet.
Kod, Aa, application.
Hı hı.
Application?
Evet, aplikasyon QR var.
Tamam.
QR üzerinden.
Kiral var.
Evet.
Ha, 5 lira.
Evet.
Tamam. Teşekkürler. Yeah. Okay. Wọ́n ní pé èèyàn gan o tiẹ̀ nídìí tó bá ní application gan, o lè fi àyè tó lè fi owó sí wà. Bíi pọ́n 5 péré ni, 5 lira. So ne? Yavaş yavaş. Then àwọn tó máa ń wá fún fishing leléyìí. Kaç balık?
Balık mafi.
Balık yok.
Yok.
Maşallah.
Yok yok, hiç yok.
Hiç yok. Maybe sonra.
Yok, kısmet.
Okay. Bàbá ò tí ì rẹ́ja mú o.
So ferry yẹn ló ti lọ lọ́nkán lọ́nkán yẹn, òun ló ń lọ lọ́nkán lọ́nkán yẹn. So ó dẹ̀ máa tó another 40 minutes kí míì tó dé. Ok, míì ti ń bọ̀, míì ló ń bọ̀ yẹn. So míì ti ń bọ̀, ìkan ló ń lọ lọ́nkán yẹn, dẹ̀ ni míì ti ń bọ̀. So.
Merhaba.
Hi, merhaba.
Sizle resim çektik.
O fotoğraf yok. Fotoğraf, bu gazeteci, fotoğraf yok. Teşekkürler. Tó bá ti rí yàn, máa fẹ́ ya fọ́tò ni. Wọ́n bá dẹ̀ lọ yà mí sí ìgbà yẹn lọ́mọ náà mọ tí ò ní ìyá ni mí, ebi ń pa mí. Oríṣiríṣi làwọn èèyàn máa ń sọ tó bá ti yà yàn fọ́tò. So èèyàn ní láti wà very very careful. People have ways of doing things, different things. Torí mo ti rí kan rí tó yà mí fọ́tò, tó ní ọ̀rẹ́bìnrin mi lòun, ó dẹ̀ ti post ẹ̀ sí gbogbo Facebook. Ará àdúgbò ló wá ń pè mí pé, ah, èmi ò sọ pé ṣèbí mi lèmi lọ́kọ ni, èwo tún ni boyfriend tí mo tún ní? Mo ní boyfriend báwo? Very crazy people, so one need to be very very careful. So tó bá ya fọ́tò pẹ̀lú wọn, nǹkan míì ló máa kọ síbẹ̀. So ẹni tí ò bá gbọ́n ni, ah, mo ti gbàgbé bó ṣe ń pa òwe yẹn. Wọ́n ní tẹ̀sìn bá dá ni a máa ń tún gùn ni. Ọgbọ́n ọdún yìí wèrè ẹ̀mí ni. So tíyàn bá kọ́kọ́ dé ìlú kan tó bá mọ̀, wàá rò pé wọ́n ń ṣe é lóore ní àjẹ́ yẹn fọ́tò pẹ̀lú ẹ, jẹ́ yẹn fọ́tò pẹ̀lú ẹ. Irọ́ ni, jàǹbá ni wọ́n fi ń ṣe. So èèyàn ní láti wà very careful. Ok, ferry náà ló ti ń bọ̀ yẹn. Just like I said earlier, this city, they have like four different modes of transportation. They have the ferry, they have the tram, they have the train, and they have the bus. So káàdì kan náà yẹn náà ni, káàdì ẹyọ kan tó wọ́ ẹ bá ti wà lórí ẹ̀ náà ló máa fi gun ferry, òun náà ló máa fi wọ bus, òun náà ló tún máa fi gbé kẹ̀kẹ́, òun náà dẹ̀ ló fi máa lọ lórí train, àbí o fẹ́ lọ sórí underground train wọn. So ok, ferry yẹn ti dé, so mo fẹ́ sáré tètè wọlé kí n lọ touch. So tí mo bá ti touch wọlé nsìn, màá lè show yín bí àwọn èèyàn ṣe ń bọ́lẹ̀. Oh. Bọ́dẹ̀ ṣe ń bọ́lẹ̀ làwọn àwọn tó máa wọlé náà ti ready láti wọlé. Ó ti lásìkò tó gbọ́dọ̀ dé, ó dẹ̀ ti lásìkò tó máa gbéra. Mi ò lọ sọ́nà ọbẹ̀ o, mo kàn fẹ́ touch kí n kàn fi hàn yín. Yeah, àwọn èrò ló ń bọ́lẹ̀ nú ẹ̀ yẹn. So bí wọ́n dẹ̀ ṣe ń bọ́lẹ̀ yẹn, àwọn èrò tó máa wọ̀ wọ́n ti ń dúró already. So ọ̀nà mi ò lọ síbẹ̀ o, but láti ní access láti wọnú bíbáyìí láti fi hàn yín, mo ní láti touch. So kò ságbèrò, kàkà bẹ́ẹ̀ security ló kàn rọra máa sọ fún yín pé kẹ́ lọ jẹ́jẹ́ jẹ́jẹ́. Security ni arákùnrin tó dúró yìí. So ó kàn máa sọ fún yín pé ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má tira yín, ẹ ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́. So àwọn náà kúkú lómi. Òun la gbọ́ lórílẹ̀‐èdè àmì ní ilẹ̀ Yorùbá nílọrin tí àwọn kan tí boat wọn capsize nítorí pé kí ni, kò sí safety. Tí safety system bá wà ní nínú eléyìí sìn, tẹ́ bá wọnú ẹ̀, life jacket wà ń bẹ̀, instruction dẹ̀ ti wà ń bẹ̀ bẹ́ẹ̀ ṣe máa wọ̀, nítorí ìjàmbá. Jàmbá lè ṣẹlẹ̀ ní ìgbàkigbà.
Yok ya, daha iyi.
So Síbi tirẹ̀ nílé ayé. Nobody is perfect. Accidents can happen at any time, but how quick you respond to emergency response, ìyẹn ni kókó. So Most of àwọn tó ń lọ lórí eléyìí, wọ́n máa ń lọ fún nǹkan tí à ń pè ní leisure tourist lákọ̀ ti lọ sí bíbà sí òdì kejì.
Bak iniyorlar. Çok az kaldı.
Ok, àwọn èèyàn tí ń wọ, àwọn tó fẹ́ wọ̀ nísìnyí, ṣe ti rí, wọ́n ti ń wọ̀ ní bó ṣe máa wọ̀ ní láti wọlé. Ẹ̀kẹ́mi náà jáde, mo kúkú ti sanwó. So yeah, so this is it. This is it. But kí n má lọ gbàgbéra o, kí n má lọ bá a lọ òdì kejì ni màá ti bára mi ti bá lọ ṣe mistake wọ̀. So this is how it is. It's just gonna go to the other city. So wọ́n fi òun pé káwọn kúkú, ó dàbí ẹni tó máa lọ yípo. Tó bá wọ mọ́tò, ó sì máa lọ yípo ìrìn àjò tó jìnnà, tó jìnnà gan-an. Gbogbo ibi tó ṣì ń lọ nìyẹn, ó dẹ̀ jìnnà lórí ọ̀nà lóòótọ́. So wọ́n á kúkú wò pé wọ́ káwọn gba orí omi. Ìbẹ̀rùbojo láti gborí omi lọ́dọ̀ tiwa ńgbà tí ò sí safety. So this is it. This is Koiki Media once again, bringing the world closer to your doorstep. Ìdàgbàsókè, ìlọsíwájú lórílẹ̀‐èdè. Owó tí wọ́n ń pa lórí ọkọ̀ ojú omi yìí ń sìn, kò ń ṣe pé àpò agbèrò kan ló ń lọ, àpò ìjọba ló ń lọ ni. So bí ó dẹ̀ ṣe ń lọ sápò ìjọba, wọ́n á sanwó security, wọ́n á sanwó ẹni tó máa gbánú ferry yìí, wọ́n á sanwó ẹni tó máa tún agbègbè yìí náà ṣe. So ẹ rí bó ṣe mọ́, kò sí dọ̀tí ńlẹ̀ ńlẹ̀ because wọ́n ti ṣe ètò bí aráàlú tó bá jẹ̀dọ̀tí, ó mọ ibi tó máa jù sí. Àwọn kan dẹ̀ ló ń make sure pé wọ́n empty bin yẹn. So ńgbà tó wó yẹn ò ti lọ sápò agbèrò kankan, àpò ìjọba ló ń lọ. Ìjọba ló máa wá ṣètò bó ṣe máa máa sanwó fún àwọn tí wọ́n bá gbà tí ó ń ṣiṣẹ́, tó jẹ́ òṣìṣẹ́ orí ferry yìí. Ẹ àníri jù báyìí lọ o. This is Koiki Media once again, bringing the world closer to your doorstep. Àwọn èèyàn ló ń pè yẹn pé ẹgbéra ńlẹ̀, ẹgbéra ńlẹ̀, ẹgbéra ńlẹ̀, ẹgbéra ńlẹ̀ o. No, no, no. Sorun yok. Ne? Hangi no?
O taraf no.
Okay, tamam. So òun náà gbóyìnbó nìyẹn. Ó sọ fún mi kapat ilẹ̀kùn títì. Mi ò bá lọ. Anyway, àní rí jù báyìí lọ. Orí eléyìí, ó máa ń jẹun, restaurant ní bíbá yìí. Ẹ kàn máa jókòó sórí ẹ, máa jẹun ni. Òun ò lọ síbì kankan. Ó ti di part of tourist attraction wọn nìyẹn. Ẹ wá jẹun lórí omi, restaurant ló wà ńbẹ̀. So ẹni tó bá dẹ̀ lówó, tó bá fẹ́ gbé taxi, taxi park náà wà. Ara ètò ọrọ̀ ajé ìlú wọn nìyẹn. Transportation system is a very big industry to any country. It is a very, very big transportation made a lot of impact in any economy. Gbogbo èèyàn náà kọ́ ló máa ní mọ́tò tiwọn. So ẹni tí ò bá dẹ̀ ní mọ́tò, á wọ mọ́tò ìjọba. So bó ṣe rí nìyẹn o. Once again, this is Koiki Media representative bringing the live report all the way from ibi tí mo wà yìí. Bye for now.